Ẹ ká máa kí n pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ tún káàbọ̀ sórí ètò yín, ètò wa tá a pè ní People's Opinion. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lẹ́yìn ìgbà tá a bá parí gbogbo àwọn ètò tí a bá ti mú wá fún yín lójúmọ́, oríṣiríṣi àwọn èrò ọkàn tí àwọn èèyàn bá fi ṣọwọ́ sí wa, a máa ń try láti play gbogbo ẹ̀ jáde, tí a sì máa ń jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ mọ ibi tí nǹkan dé dúró lọ́kàn gbogbo àwọn olólùfẹ́ wa. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ló ti wà ń ta báyìí o. Ọ̀rọ̀ kan kọ́kọ́ jáde nípa ọ̀rọ̀ ẹ̀ńtà pè ní àbúrò former governor of Ekiti State, ìyẹn àbúrò Fáyọ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn kan bàbá yìí. Kí ló fà á tí wọ́n fi fẹ̀sùn kàn ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ tí gbọ́ last program ta upload? Ẹ kú lé lórí ètò yìí. Quadri Hamzat olókọ mi. Kí ló fa nǹkan táwọn èèyàn fi sọ pé bàbá yẹn nǹkan tó sọ ò dáa? Àá, wọ́n ní kí ló mú bọ̀dá yẹn nà ó? Ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ ń tiẹ̀ ni wípé wọ́n ní àwọn ṣetán láti kó owó DNA sílẹ̀. Wọ́n ní then tí wọ́n bá wá ṣe DNA yẹn, ó jọmọ Mohbad o, kò jọmọ Mohbad o, wọ́n ní àwọn ṣetán láti gba ọmọ náà, láti máa tọ́jú ọmọ náà. Ọ̀nà méjì wá ní àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sí bọ̀dá yẹn. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ni wípé ọjọ́ bíi pé Wùmí ni bọ̀dá yẹn ń ṣiṣẹ́ fún. Mo ní kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀ pé Wùmí náà ń ṣiṣẹ́ fún? Wọ́n ní ká flashback, ká lọ rántí ọ̀rọ̀ tí bọ̀dá yẹn ti sọ sẹ́yìn, wípé bọ̀dá yẹn ti fi ìgbà kan sọ pé bàbá Mohbad ń wọ aṣọ ọmọ ẹ̀, pé ṣó yẹ kó máa wọṣọ ọmọ ẹ̀, pé olè ní kó lọ wá ṣẹ̀ṣẹ̀. Wọ́n ní ṣé ẹni tó ti wá bú bàbá Mohbad tẹ́lẹ̀ ṣáà ti mọ tó ń ṣiṣẹ́ fún? Wọ́n ní tó wá di lénìí, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé òun lè kówó DNA sílẹ̀, ó tó wá lọ́mọ yẹn jẹ́ ti Mohbad o, kò jẹ́ ti Mohbad o, òun máa tọ́jú ọmọ yẹn. Wọ́n ní ká bi bọ̀dá yẹn léèrè pé kí ni nǹkan tí wọ́n fẹ́ gain tí wọ́n fi sọ pé wọ́n máa ṣerú nǹkan báyìí. Wọ́n ní so ẹ fura sí àárín yẹn dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti ẹ̀ pè mí, wọ́n náà nìkan gan lè kówó DNA yẹn sílẹ̀ tí wọ́n bá ní èdè ìyẹn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti bọ̀dá yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, tẹ́ bá fẹ́ bá mi dáhùn ìbéèrè, bóyá ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò àbí ẹ̀yin tẹ́ ti fi voice note ránṣẹ́, tàbí kí n sọ pé gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, voice note ní kẹ́ fi bá mi sọ̀rọ̀ lórí People's Opinion. A kì í gba call lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni ti bọ̀dá tí mo ti sọ yẹn, àbí ṣe rí kó tó di pé mo máa kọjá lọ sórí gbólóhùn ẹlẹ́ẹ̀kejì, torí méjì lọ̀rọ̀ tí ó wà nílẹ̀ báyìí, méjì náà ni. Kí n tó lọ sórí ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ kí n sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ alálàájì tí mo sọ fún yín pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, bóyá láti lọ ṣiṣẹ́ hajj tàbí lọ ṣiṣẹ́ umrah. A dẹ̀ ti ń fọn rere ẹ̀ tá ti ń tẹnumọ́ fáwọn èèyàn pé umrah December fún gbogbo ẹni tó bá fẹ́ lọ, iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín pé ààyè ti sílẹ̀ báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ ti sanwó, ọ̀pọ̀lọpọ̀ ń sanwó lọ́wọ́. Chartered flight ni wọ́n máa ń lò, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, bóyá UK lẹ wà ní US ní àbí Europe àbí Canada, anywhere tẹ́ bá wà, iléeṣẹ́ Kiblatain wọ́n kàn gbé yín janto ẹ̀ land sí Saudi Arabia. Umura December a máa pọ̀ tá a jọ máa wà ń bẹ̀ o. Ṣe pé mo sọ fún yín pé mi náà ń bọ̀. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé wù yín lọ́kàn láti ṣe umura December, iléeṣẹ́ Kiblatain àwọn ní kẹ́ tètè pé báyìí báyìí báyìí. Bákan náà, nípa ọ̀rọ̀ iṣẹ́ hajj, òfin hajj ọdún 2024 máa le gan. In fact, à ń gbọ́ gan pé láti bíi January ni wọ́n ti máa fẹ́ close registration. Ẹnikẹ́ni tó bá ní lọ́kàn láti lọ sí hajj ní ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n léṣẹ́ Kiblatain bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi báyìí báyìí, kẹ́ ẹ sọ pé kán ṣàlàyé àwọn condition tó wà lórí hajj ọdún tó ń bọ̀ fún yín. Ṣé ẹ mọ̀ pé ọdún tó ń bọ̀ náà là ń pè é, oṣù tó ń bọ̀ yìí náà ló di ọdún yẹn lójú. So ó fẹ́ lọ sí umura December, àbó fẹ́ lọ sí umura inú àwẹ̀, àbó fẹ́ lọ ṣe hajj lọ́dún 2024, ẹ máa pe iléeṣẹ́ Kiblatain bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìpolówó kí wọ́n á fún yín ní phone number tó já sí apá ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn nílé iṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pè wọ́n fún gbogbo àwọn nǹkan tá a ti kà sílẹ̀ yẹn: +17806802184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +17806802184, +17806802184. Tó a ti sọ abala àkọ́kọ́ àbí nípa àwọn voice note yóò wá tá a máa lọ. Mo kàn fẹ́ ṣàlàyé àwọn nǹkan méjì míì tó jẹ́ pé ó máa tún bá àwọn voice note míì dé ni o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni mo ti sọ fún yín yẹn, òun náà ní lórí ọ̀rọ̀ àbúrò former governor of Ekiti State, ìyẹn àbúrò Fáyọ̀ṣe. Wọ́n ní àà, wọ́n ní kò yẹ kí ẹ̀gbọ́n yìí lè dá sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìmọ̀ o. Wọ́n nítorí pé ọ̀rọ̀ ẹ̀gbọ́n yẹn mú ìfura lọ́wọ́ pẹ̀lú bí wọ́n ṣe ní alákọ̀ọ́kọ́, wọ́n ní wọ́n làwọn máa sanwó DNA. Wọ́n náà tó wá sọ pé bí ọmọ yẹn bá wá jọmọ Mohbad, bí òjọmọ Mohbad, àwọn tó máa tọ́jú ọmọ yẹn náà. Wá ní àà, kí ni géènì tiwọn níbi ọ̀rọ̀ yẹn? Tó bá jọmọ Mohbad, tí ò bá jọmọ Mohbad, tí wọ́n wá fẹ́ tọ́jú ẹ̀. Wọ́n ní ǹjẹ́ wọ́n ti ẹ̀ mọ̀ bóyá bàbá tó lọ ọmọ gan, ṣé wọ́n mọ̀ bóyá ó lówó ju àwọn gangan lọ? That is number one. Wọ́n lẹ́lẹ́kejì bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n yẹn ti bú bàbá Mohbad rí pé ó wọ aṣọ ọmọ ẹ̀, pé ó lè ní kó lọ wá ṣẹ̀ṣẹ̀ kò di méjì. Wọ́n ló jẹ́ kọ́rọ̀ wọn mú fura lọ pé káwọn èèyàn má tẹ̀lé ẹnu pé bí ẹnu lásán làwọn rí yẹn sí. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ tí mo wá fẹ́ béèrè ni wípé ọ̀rọ̀ DNA ò ṣe DNA, mo fẹ́ kẹ́ là wá lọ́yẹ̀, gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lápapọ̀. Tó bá jẹ́ pé DNA result yẹn ó favour Wùmí, ìyẹn tó jẹ́ pé DNA result yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad ló lọ́mọ yẹn, ẹ jẹ́ ká mú ìmọ̀ràn wá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé àjọṣepọ̀ tó dánmọ́rán ṣó máa wà láàrin Wùmí àti bàbá Mohbad mọ́? Afẹ́kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn pẹ̀lú òye àti làákàyè tọ́lọ̀ fún yín. Ṣé tó bá jẹ́ pé wọ́n ṣe DNA, ṣé àjọṣepọ̀ tó dánmọ́rán ṣó máa wà láàrin Wùmí àti bàbá Mohbad mọ́? Ẹ ti rí bẹ́yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé tó bá wá jẹ́ wípé ẹ rí i pé mo pè é, mo tún pè é, mo tún pè é, mo tún pè é, mo tún pè é lẹ́ẹ̀mejì. Tó bá wá jẹ́ pé DNA yẹn tí ò bá wá lọ jẹ́ pé Mohbad ló lọ́mọ yẹn, ẹ di àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, ẹ di àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Alákọ̀ọ́kọ́ mẹ́rin mo ti sọ fún yẹn ipe tó bá yẹ pé Mohbad ló lọ́mọ, ṣé Wùmí àti bàbá Mohbad, ṣé wọ́n máa lè jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán mọ́? Ẹlẹ́ẹ̀kejì, tó bá jẹ́ pé kì í wá ṣe Mohbad ló ní ọmọ yẹn, ǹjẹ́ inú wa máa dùn bí? Ìyẹn àwa tá a jẹ́ Mohbad supporter, tàbí kí n sọ pé àwa tá a wá justice fún Mohbad, ṣé inú wa máa dùn àbí báwo la ṣe máa feel? Àkọ́kọ́ ń bẹ̀ ni pé tó bá jẹ́ pé Mohbad òun ló ní ọmọ, ṣé Wùmí àti bàbá Mohbad ṣé wọ́n máa jọ ṣe? Tó bá jẹ́ pé Wùmí ẹ̀, tó bá jẹ́ pé Mohbad kọ́ ló lọ́mọ, báwo làwa tá a jẹ́ justice for Mohbad supporters, báwo la ṣe máa feel? Ìyẹn dàbí ẹgbẹ́ kejì tá a fi máa wò ó.
Ẹ wá jẹ́ agbéra tán, ká wọnú àwọn voice note gangan gangan gangan, ká wọ bẹ̀ lọ. Ẹ jẹ́ àkọ́kọ́ mú ká mú ká mú ká mú látàpá bí.
Hello, Alhaji Quadri, ẹ kú iṣẹ́ ọpọlọ, ọpọlọ yín ò ní dàrú lágbára Jésù o. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jọ̀ọ́ sà, àárọ̀ yìí mo try àti drop a voice note, but mo rí pé kò loud enough, so mo choose àti delete. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi play voice note mi yìí sí gbogbo ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, mo wà totally against èèyàn tó ọkùnrin àbúrò ṣé former governor Ìkẹrẹ lẹ pé Ìkẹrẹ Èkìtì àbí Èkìtì State, tá láwọn fẹ́ san owó DNA pé ó jọmọ Mohbad, kò jọmọ Mohbad, àwọn ready àti adopt ọmọ ọlọ́mọ. Èmi ò gbọ́ bí tán ti ń ṣèyẹn rí, because ayé lọkùnrin wà látijọ́ yìí. This man should have come in here, come inside this matter and bring peace inside it, but wọn ò ṣe gbogbo wọn yẹn. So all of a sudden ń sìn àwọn. Ẹjọ́, èmi fẹ́ kẹ́ play message kí gbogbo ọmọ Nàìjíríà ká má jẹ́ kí bàbá yìí tó lóun fẹ́ àbúrò governor Èkìtì State tó ṣẹ̀ṣẹ̀ jí lọ́sàn-án gangan lápàpàǹdodo, tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ sanwó DNA, tọmọ bá jẹ́ ti Mohbad, tí yóò jẹ́ ti Mohbad, táwọn ready àti máa tọ́mọ. What a shame! Irú country wo la wà nínú ẹ̀yà Aláàjì? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi play voice note mi, because wọ́n ní omi la tẹ̀ka tó tẹ̀yàn rìn sà. Mo ìmọ̀ bóyá òwe yẹn bá nǹkan tá à ń sọ mu, but nǹkan tí mo try àti sọ níbí báyìí ni pé we need to see the DNA result. Ìyá ọmọ ló mẹni tó fóun lóyún, ló mẹni tó lọ́mọ. So báwo ni tí wọ́n ṣe wá jẹ́ tábàtà wá sọ pé DNA is the other way round, ṣé wọ́n á gbọ́ ọmọ lọ́mọ ọlọ́mọ ni? Maybe àgbàdúrà, gbogbo àdúrà wa ni pé kọ́mọ kó jẹ́ ti Mohbad. That is what everybody is looking up to. But if it's the other way round, is this man gonna come out and say, "I'm claiming the child"? Kọ́ máa bá ọmọ bàbá ọlọ́mọ jà lórí ọmọ. Bóyá èèyàn kan tẹ̀ tí wàá mí kan tó jẹ́ bàbá ọmọ, wọn ò mọ̀. I mean, why would he even come out? We don't even need his money. Ah, ní ìdí owó wọn. Gbogbo wa, àwọn ọmọ Nàìjíríà, èmi nìkan gan lè sanwó DNA. I can pay for the DNA by myself. What is he talking about? Kí náà ń bá káàkiri, kí náà ń ṣe? Kọ́ wá bí lọ jòkó sí mẹ́ẹ́. Ah ah, àti sọ̀rọ̀ tó jọmọ kò jọmọ. So that really tells you that something is fishy. Nǹkan kan wà nídìí ọ̀rọ̀ ọkùnrin yẹn, kọ́ má jẹ́ kó sanwó yẹn. The man should stay away from it. This àbúrò governor or Ìkẹrẹ State àbí Èkìtì State, mi ò mọ̀ lú wọn. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ. Aláàjẹ máa ń kí DJ Babs àtàyè bọ̀bọ̀, ọpọlọ yín ò ní dàrú.
Ẹ ṣeun.
Ọlọ́run á túbọ̀ máa fún yín lọ́gbọ́n àti ìmọ̀ àti òye o.
Àmín, àmín.
Tẹ́ ṣe ń to ètò yìí o, ẹ kú àtúntò, ẹ ṣé, mo dúpẹ́ sà, bàbá ẹ̀ sà.
Ẹ ṣeun. Ìkànnì yẹn nínú People's Opinion, lára àwọn èèyàn tó ti fi ọ̀rọ̀ ṣọwọ́ sí wa. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú, ká tó ṣe báyìí.
Alhaji Hamzat, ẹ kúrọ̀ lẹ́sà o, ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ dẹ̀ kú ètò náà, a kú weekend. Àwọn family.
Ẹ jọ̀ọ́, kí ẹnikẹ́ni má pè wá ń sìn.
Nǹkan ṣàlàáfíà lẹ́wà.
Ẹ má pè wá, ẹ jẹ́ ká play voice note yẹn tán.
Àwọn ìjìrẹ́ yín kọ́ o.
Ẹ jẹ́ ká play voice note yẹn tán.
DJ Babs J, àyè bọ̀bọ̀, àyè bọ̀bọ̀, àyè gbàngbà, àyè gidigba. Ẹ ṣeun, ẹ kú ètò, ẹ kú ọgbọ́n náà, ìmọ̀ àti òye Ọlọ́run bá ò ní fi hàn yín. Ó tọ́jọ́ mẹ́ta o. Ẹnjìnà Akínọlá ló wà lórí ìlà, òun ló ń bá yín sọ̀rọ̀. Ẹ dẹ̀ kú ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run akúkú jẹ́ ká rí ìdájọ́ òdodo gbà. Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Ẹ wo, láti bí ìjẹ́rìí lénìí mi ì rí prógámù yín gbọ́. Ìlú tí mo lọ, mo lọ fún iṣẹ́ kan níbẹ̀, ìlú ẹ̀ kò sí sáfíìsì rárá. Bí mo ṣe jáde kúrò nílùú ẹ̀ lénìí kí n tó dé Kano, mo ṣẹ̀ṣẹ̀ rí sáfíìsì díẹ̀. Mo wá gbọ́ gbogbo àwọn prógámù jẹ́ta àná àti ti èní. Ṣé rí nǹkan kan ṣo tẹ́mi kàn fẹ́ sọ nípa DNA? Ṣé rí DNA ẹ kọ́kọ́ rántí pé èèyàn kan ti volunteer wípé tí Wùnmí tó bá lóun ṣetán láti ṣe DNA, pé òun ready láti fi ₦10 million lẹ̀. Ẹjá kọ́kọ́ ṣèyẹn lé ní. Èkejì ni wípé Òkè òkú lòkún rè o, bàbá ọmọ ló lọ́mọ. Ṣé ẹ rí gbogbo responsibility tó yí gbogbo ìdílé Mohbad bá máa take lórí DNA nìkan take o. Gẹ́gẹ́ bí a ṣe ní pé wọ́n nídìí ìrànlọ́wọ́, kò sí problem, à á sápá fún wọn gẹ́gẹ́ bá a ṣe sọ. Ṣé ẹ rí bàbá Mohbad ní kí wọ́n da owó DNA lẹ̀, kọ́n dẹ̀ ṣe DNA níbi méjì ọ̀tọ̀ọ̀tọ̀, kọ́n dẹ̀ dúró ti blood ọmọ yẹn títí wọ́n máa fi parí ẹ̀ nìkan dúró. Ṣé ẹ rí èyí tó ń gbé jáde tán ní lọ́ọ̀yà Wùmí, lọ́ọ̀yà bàbá Mohbad, wọ́n gbọ́dọ̀ contact ara wọn. Òṣì lèmi rí yẹn sí o, òṣì ni mo rí sí. Kò pọn dandan kí lọ́ọ̀yà kan lọ ríra wọn. Kí Wùmí kó volunteer ọjọ́ kan, kó gbéra, kó gbé ọmọ lọ fún bàbá ọmọ, kí wọ́n ṣe DNA. Ṣé ẹ rí Ìyábọ̀ Òjó? Òpònú ní Ìyábọ̀ Òjó o, òpònú lọmọbìnrin yẹn, ọ̀dẹ̀. Ó yẹ kó ti jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ Wùnmí. Ó yẹ kó ti jáwọ́ kúrò, kó wá ibì kan kó lọ jókòó sí. Òpònú ni o. Àbúrò Fáyọ̀ṣe tó ń pè ní Isaac yẹn, politics náà fẹ́ tìbọ̀ o. Bí Isaac ṣe jáde láti inú Èkìtì tó lóun fẹ́ ṣe DNA ọmọ yẹn, wọ́n á gbọ́ bùkátà lórí ẹ̀. Ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn. Politics ni, politics yẹn ti jáde láti ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó, àwọn tó ń tó díke, gbogbo àwọn tó wà ní láyìn ìyá Mohbad yẹn, Wùmí, ẹ má dá wọn lóhùn o. Kó jókòó ara ẹ̀, kó má ṣe DNA o. Gbogbo ọ̀rọ̀ burúkú tó tiẹ̀ ti sọ yẹn gan sẹ̀, mo tiẹ̀ ti gbọ́. Kò ní ìdí kó má wulẹ̀ ṣe DNA. Kí bàbá Mohbad àtàwọn ẹbí bàbá Mohbad kí wọ́n dìde, kí wọ́n ṣe DNA ọmọ yẹn. Tó bá jẹ́ pé ọmọ Mohbad ni, fine, àgbà. Tí ó bá ń ṣe ọmọ Mohbad ni, fine, àgbà. Káwọn èèyàn kan má kó owó sí gbà tù, bí Yorùbá ṣe máa ń sọ nìyẹn. Ó yẹ kí Wùmí kó ti volunteer ara ẹ̀, kó ti gbé ọmọ ẹ jáde látọjọ́ tó ti pẹ́, fóun ready kó ń ṣe DNA ọmọ yẹn. Tí ó bá ti lẹ́bọ lẹ́rù, ẹbọ tó ní lẹ́rù ló mú un ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ọlọ́run bá gbà fún wa o. Mo ti dé padà. Voice note mi, ẹ bá mi play ẹ̀ ní People's Opinion ní alẹ́ yìí. Ẹ ṣeun gan. Ọgbọ́n ìmọ̀ àti òye, Ọlọ́run bá ò ní fi hàn yín.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ ní rẹrù ẹlẹ́rù ẹ̀fà títí ń lọ́wọ́, àtẹ̀yìn àti àwọn ìjìrẹ́ yín, BJ Babj pẹ̀lú àyébọ̀bọ̀ àti àwa náà lọ́kùnrin lóbìnrin, ní ìyá ní bàbá, lẹ́gbọ̀n lábúrò, láti ìlú Nàìjíríà sí diaspora countries tó ń pè.
Àmín o.
Kódà Ọlọ́run bàbá ò ní fi wá sílẹ̀, kò ní fìdílé wá sílẹ̀ o. Ẹ ṣeun, ẹ bá mi play voice note.
Àmín, àmín. Bí ó ṣe jẹ́ òun lẹ́gbọ́n yẹn, mo ṣàlàyé fún ẹ̀yin ẹ̀tẹ́ bá wà lórí rédíò tẹ́ ń bá wa bọ̀. Mo ní voice note nìkan ni ẹ fi lè bá wa sọ̀rọ̀ lórí People's Opinion, kí ẹnikẹ́ni má wulẹ̀ gbìyànjú àti pè wá rárá. People's Opinion, voice note nìkan òun ni kẹ́ fi ṣọwọ́ sí wa, torí pé ní abala yẹn, èrò ọkàn àwọn èèyàn tí wọ́n drop sí orí voice òun nìkan tí a máa ń play jáde. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú, ká tẹ̀síwájú, ká tẹ̀síwájú, ká tẹ̀síwájú, ká tó lọ mú voice mi wá fún yín, kẹ́ tó láǹfààní láti tún gbọ́ èrò ọkàn tí ẹlòmíín náà tó fi ṣọwọ́ sí wa, torí pé a sọ pé nǹkan tí a bá dìjọ wò gígùn òun ló máa ń gún. Ìdí nìyẹn o tí a fi rí wípé ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì ká tó play another voice. Tá a bá tó ti gbọ́ yẹn tán, àwọn míì tún wà lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Hello Alhaji, ẹ kúrọ̀lẹ́.
Hello, ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ rédíò lọ́wọ́ ni? Ẹ gbọ́ rédíò lọ́wọ́ ni? Ẹ mo ní kẹ ẹ ń gbọ́ tí mò ń sọ pé kéèyàn má pè? Ẹ gbọ́ tí mò ń tẹnu mọ́ pé ká má pè, ká má pè. Ok, voice note ni a máa play. Ah, amúni ṣe kínní kan làwọn èèyàn wọ́n yẹn jágbó voice note yẹn.
Ẹ sì kú ètò. Nǹkan kan ní ó ṣẹlẹ̀ sí mi lóru mọ́jú èní nípa ọ̀rọ̀ DNA test or no DNA test tí bàbá Mohbad ní wọ́n fẹ́ ṣe. Mi mọ̀ bóyá àlá ni o, bóyá ìran àbí ìmísí, bọ́ mo ṣàgbọ́ ohun yẹn pé ibikíbi tí wọ́n ti fẹ́ ṣe DNA test, wọ́n gbọ́dọ̀ wà very very careful. Bí mo ṣe gbọ́ ohun yẹn nìyẹn o, Alhaji, pé ibikíbi tí wọ́n ti fẹ́ ṣe DNA test, wọ́n gbọ́dọ̀ wà very careful, kán dẹ̀ má trust anybody because àwọn kan máa fẹ́ ṣe màdàrú, wọ́n gbé ọmọ bàfọ́sùn. Ọ̀rọ̀ yìí mo fẹ́ kó dọ̀dọ̀ bàbá Mohbad, kán wà very very careful, kán má trust anybody. Doctor tó máa conduct DNA test, ó lè má jẹ́ òun ló máa ṣe nǹkan yẹn, kó jẹ́ àwọn ọmọọṣẹ́ tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ní hospital tí wọ́n máa lọ, ó lè jẹ́ àwọn ló máa lò. It could be anybody. It could be the doctor, it could be the employees. So wọ́n gbọ́dọ̀ wà very very careful. Bí mo ṣe gbọ́ ohun yẹn nìyẹn. So ìyẹn mo ṣe ní òkè, màá send voice note yìí, màá send ẹ̀ sí kí message yẹn dọ́dọ̀ bàbá Mohbad. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ, Alhaji.
Ẹ ṣe gan ni sir.
Kẹ́ni nice weekend o.
Ẹ ṣe sir. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a bá ti gbọ́, yálà ó lè wúlò ní tàbí kò lè wúlò, a lè kó ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì wa dànù. Àtẹni tó lálàá ni o, àtẹni tó rí ìmísí àbẹni tí ìmísí kan wá bá ni o, tá a là wá láti sọ pé nǹkan tí ẹ sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀ rárá, àtúbẹ̀ láti sọ bẹ́ẹ̀, torí pé Ọlọ́run fún ẹlòmíì ní ẹ̀bùn àlá, ó dẹ̀ fún ẹlòmíì ní ẹ̀bùn ìran. Broda wa yẹn, bí wọ́n ṣe rí òun náà ṣe sọ yẹn pé kí bàbá Mohbad ṣe kí ni o, wọ́n ní kán wà very very careful. Tábà ní ká fẹnu jíṣẹ́ fún bàbá Mohbad lórí fóònù, ó lè dàbí pé bóyá àwa gangan la kàn ro nǹkan yẹn lórí. Ìdí tá a ṣe máa ń taari voice tẹ́yìn yẹn bá fi ránṣẹ́ sí wa, ìdí tá a fi máa ń taari ẹ̀ síta nìyẹn o. Ẹ jẹ́ á tó tẹ̀ wájú ká tún lọ gbọ́ voice note ẹlòmíì.
Ẹ káalẹ́ Aláàjì, ẹ kú ètò, orí yín ò ní dàrú o. Láti Nàìjíríà lèmi ti ń sọ̀rọ̀. Ẹ nípa ọ̀rọ̀ DNA tí ó ń jà lọ́tún jà lósì, kò yẹ kí DNA ó fa controversy láàrin Wùmí àti bàbá Mohbad tó bá ṣe pé ó dá lójú. Nǹkan tẹ́rù dẹ̀ fi ń ba Wùmí ni pé ó ti mọ̀ wípé ìgbà tóun wà ní Marlian's house, animasahun ni lọ́tùn lósì ló ti ń sá fún wọn káàkiri. So ìyẹn ló ń bà lẹ́rù pé ó mà lè ṣeé ṣe kó má lọ jẹ́ pé Mohbad ni ó ní ọmọ. Tó bá yẹ pé ó dúró lójú kan ni, pẹ̀lú confidence ló fi máa ní pé ẹ jẹ́ ká lọ ṣe nǹkan báyìí. Bí wọ́n tiẹ̀ sọ gan, á free láti sọ. Ní tó ń ṣẹlẹ̀ sí gangan nìyẹn. Ó possible kó lọ jẹ́ Mohbad ló lọ́mọ, but níwọ̀nba ìgbà tó ti jẹ́ pé animasahun ni, ìlẹ̀rù yẹn ṣe ń bà á tí kò ṣe fẹ́ kí wọ́n lọ ṣe. Ọlọ́run fi òtítọ́ hàn, agbára Ọlọ́run. Òkú Mohbad ò ní sùn o, yóò túbọ̀ máa jà sí ni, kò ní dára dúró, yóò jà, yóò jà títí títí táṣìírí yóò fi tú ni, lágbára Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ti Ìyábọ̀, ẹni tí ò ní irú ẹni kò lè mọ iye ẹni lọ̀rọ̀ tìyábọ̀. Ó ń lanu pàgà, ó ń fi màmá màmá ṣẹlẹ́yà. Ẹ máa wọ ẹlẹ́yà tiẹ̀ náà ti sún métílé. Wàláì tàlà ẹ̀sùn mọ́bí láìláì sí láwà. Ẹ fi ẹ máa wò ó, ẹlẹ́yà tiẹ̀ gan náà ti sún métílé. Ó máa ṣẹ̀sín o. Gbogbo àṣírí tó ń bò ó máa hàn kedere níwájú Ọlọ́run, ó sì máa hàn nígbájú àwọn ẹ̀dá náà.
Mo kàn tún wá fẹ́ pè ń ṣàkíyèsí kan nígbà tí Mohbad ṣe kú, níjọ́ tó kú gẹ́gẹ́gàn tán ní ọmọọṣẹ́ Davido gbogbo wa fún bàbá Mohbad. Ṣé wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ pé ó fẹ́ kú ni tó fi jẹ́ pé owó náà kọ́ mú wá? Tí nǹkan kan bá ṣàṣẹlẹ̀ sí òbí ẹ̀, kọ́ máa lọ kíná. Bó bá ti wà nídìí pé bóyá èèyàn máa máa fún ní nǹkan létà ni, but ojú ẹsẹ̀ tí bàbá yẹn débẹ̀ ló lóun pàdé bíi Davido pé kán ní kóun fún un lówó. Kí ni ìtumọ̀ ẹ̀? Alágbára ni wọ́n o, ṣùgbọ́n alágbára kan ò sí bí Ọlọ́run o. Tán bá láwọn lágbára, Ọlọ́run ju ẹ̀dá lọ o. Ikú ọmọ yẹn, ọ̀nà tó ti wá pọ̀, Aláàjì, ọ̀nà tó ti wá pọ̀, àmọ́ Ọlọ́run ó fòótọ́ hàn.
Àmín. Wẹ́ ẹ wá máa wo bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ta kókó tó, kẹ́ máa wo bó ṣe le kókó tó ní kálukú ṣáà ń mú idea wá lọ́tún lọ́sì, tí idea ṣáà ń wá left and right, tí idea ṣáà ń jà lọ́tún tó ń jà lọ́sì. Ẹ rí pàṣírí máa tú lọ́jọ́ kan. Àwa ò sọ pé ẹni báyìí ló pa. Ṣé wá rí lábẹ́ bí ti wulẹ̀ kó rí, bí ti wulẹ̀ kó mọ̀, gbogbo bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, ṣé èèyàn ò kú rí ni? A máa jẹ́ pé èèyàn ò kú rí ni tó fi wá di pé Mohbad ṣáà ń já káàkiri, òkú yẹn ṣáà ń já pìtìpìtìpìtìpìtì. Meanwhile, ó dẹ̀ ti sọ̀rọ̀ yẹn gan kó tó kú. Ó ní tí wọ́n bá pa òun o, ó lélẹ̀ náà wàá fi ṣàṣemọ́ pé gbogbo àgbáyé ló máa gbọ́. Ìyẹn ló bá débi ọ̀rọ̀ pé tó bá pa òun, wọn lè pa àwọn fámílì òun. Ẹ̀já tó tẹ̀wájú pẹ̀lú voice mi.
Ẹ káàárọ̀ olóòtú, ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn ìbejì yín náà, mo kí wọn o.
Àfi kó lùwẹ̀ yá bíbejì pẹ̀lú gbogbo ìbejì ìbejì tẹ́ mọ́ tẹnumọ́ yìí.
Ẹni tó ń sọ̀rọ̀ ni.
Àfi kí ìbejì yá wá o.
Lórí ọ̀rọ̀ Mohbad tó ń lọ ni, ẹ má bínú pé mo fẹ́ sọ àwọn nǹkan tí fẹ́ sọ yìí. Mo ń gbọ́ tó ń sọ pé Wùnmí ní kó send lọ́ọ̀yà sóhun, kí lọ́ọ̀yà pé òun kó kọ lẹ́tà sóhun kóhun tó wá ṣe DNA, tí bàbá kan bá rán lọ́ọ̀yà òun sóhun. Níjọ́ wo la wá di kíyàwó di kó máa rí bàbá ọkọ fín nílẹ̀ káàárọ̀ òjìrè? Kíyàwó rọ́kọ fín gan pàápàá kò tọ̀nà àtọ́ṣe wa sọ pé kíyàwó wa máa rí bàbá ọkọ fín. Sódì ìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ kọ lẹ́tà ẹ̀ ṣe wọ́n ṣẹ̀ wá kọ lẹ́tà through lọ́ọ̀yà, lọ́ọ̀yà ló ṣẹ̀ máa kọ lẹ́tà sí kó tó gbọ́mọ lọ ni? Ṣé wọ́n á kọ̀ ránṣẹ́ sí pé kó gbọ́mọ pàdé àwọn, àbí kó gbọ́mọ wá síbi báyìí, á dẹ̀ gbọ́mọ lọ síbẹ̀, wọ́n á ṣe sample tó fẹ́ ṣe. Èmi rò pókù díẹ̀ káàtó lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà sí òun. Wọ́n máa ránṣẹ́ sí ni ìyàwó ní nínú ilé àwọn alọ́ba. Mi ṣe bí alọ́ba o, but ìyàwó nílé àwọn alọ́ba, anytime wọ́n á kọ̀ ránṣẹ́ sí pé ó yá, wù mí, gbọ́mọ ẹ wá. Bó ṣe máa sọ nìyẹn. Kò sí pa ìṣẹ̀ ń kọ formal kìíní kan. Àwọn àdẹ̀mọ̀ tó dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ coroner inquest yìí o. Bóyá to them ó gbọ́dọ̀ kọ́ formally ni, I don't know. Torí àwọn tí Nàìjíríà jẹ́ ń dábàá yìí. But to me, kò ní ìdíkọ́ ẹ̀ṣẹ̀ máa ṣe formal kìíní kọ̀ọ̀kan ju pé ẹ pè nọ́mbẹ̀, ẹ bá sọ gbọ́mọ wá nígbẹ́jọ́ báyìí, kó pàdé yín bí báyìí, ẹ fẹ́ ṣe DNA fọ́mọ, full stop. Ìyẹn bẹ́ẹ̀. Then lórí ọ̀rọ̀ property wà lọ́wọ́ ìyá ọkọ, ìyá ìyàwó, bí wọ́n tẹ̀ sọ pé kó má sọ fún bàbá ọmọ, tó bá jẹ́ ìyá ìyàwó tó dára ni, tó dára, wàá kọ́ ni ẹ má ní mo sọ fún yín o. Wàá dẹ̀ sọ in confidence, báyìí báyìí báyìí, document kan ọmọ yín kó fún mi o, ó ní má sọ fún yín o, ṣùgbọ́n ẹ má ní kí n sọ. Wàá tẹ̀ fi yẹn tẹ̀ ṣe tán wò náà. Ẹ tó bá dẹ̀ wá leak secret ẹ, wàá mọ̀ pé níjọ́ mi ló máa ṣe fi nǹkan bò. Ètò kò sọ pé torí sọ pé kí n má sọ fún yín, kò tó wàá máa tún sẹ́ wípé kò sí document property ilẹ̀ ọmọ yẹn ní ọ̀dọ̀ ẹ̀kọ́ àṣà sí pé ó ní má sọ níbi ẹ̀ṣà sọ pé ó wà lọ́dọ̀ ẹ̀ lóòótọ́ ní kí n má sọ. Ìyẹn ò ní ẹ fàtúnṣe, ìyẹn ò fi bẹ́ẹ̀ dáa tó, kò dáa tó. Ọlọ́run kó ràn á lọ́wọ́, Ọlọ́run kó fún wa ní justice lórí ọ̀rọ̀ Mohbad yìí o, torí ibi tí kú ti wà àmọ́ o. Gbàgbé bàbá máa débẹ̀ bó ṣe sọ ní orí.
Ah, kí ni yẹn dẹ̀ kọ́ tó Ok, ẹ jẹ́ kí n, ok, mo ti ẹ jẹ́ ká, ok, thank God, thank God, ẹ jẹ́ ó continue láti bẹ̀.
Ọjọ́ yàn débi ẹ̀ẹ̀mejì àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀ yẹn kò ó ní bá ó ní ìdí kí wọ́n look into it dáadáa. Ọlọ́run á fún wa ṣe o.
Àmín.
Olúwa á fún wa ní correct justice lórí ọ̀rọ̀ Mohbad o.
Àmín.
Àwọn youth wa tó dẹ̀kù, Ọlọ́run á bá wa wò wọ́n. Wọn ò ní ríru ìdààmú báyìí, wọn ò ní ríru wàhálà báyìí, wọn ò ní ríru kó òjijì báyìí.
Àmín.
Then bàbá Mohbad, kọ́ lóun bá wa tù wọ́n nínú.
Àmín.
Kó dẹ̀ fẹ́yìn gan ṣe bẹ́ẹ̀ ṣe ń continue pẹ̀lú kí ní ìyàmú ẹ. Mo fan yín ni mí, mo enjoy yẹn, mo ń láì bẹ́ẹ̀ ṣe ń ba iṣẹ́ yẹn lọ, bẹ́ẹ̀ bẹ́tò yẹn lọ. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín.
Àmín o.
Ẹ ṣé gan ma.
Bye.
Ẹ já tẹ̀wájú lórí ètò yìí. Mo sọ kinní kan fún yín lórí ètò lẹ́ẹ̀kan, mo ní ó dàbí wípé ọ̀rọ̀ DNA gan tó ti wá fẹ́ take over autopsy nsìn. Ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tó jẹ́ pé ńgbà táwọn èèyàn ti retí autopsy títí tí wọ́n rọ autopsy, wọ́n wá rò pé ok, ká tó padà sórí DNA. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ àwọn ogunlọ́gọ̀ èèyàn ló ti ń sọ pé ṣé rí DNA gan ló máa sọ ibi tá à ń lọ. Tí DNA bá fi lè confirm pé Mohbad ló bí Liam, a jẹ́ pé ìwọ̀nba ni táwọn èèyàn tó lè máa rò sọ́dọ̀ Wùmí. Ṣùgbọ́n tí DNA bá ní Mohbad kọ́, ṣe mọ̀, àwọn èèyàn fẹ́ túbọ̀, wọ́n á túbọ̀ tó fẹ́ fura sí Wùmí ju ti tẹ́lẹ̀ lọ. Anyway, a gbàgbọ́ pé ìdájọ́ ó máa jáde. Ẹ já tó mọ́ gán voice mi ká tún tarí ẹ̀ sátẹ́gùn.
Ẹ Alájí, ẹ má bínú, ẹ má bínú, mo ẹ̀ṣẹ̀ wọlé, mo ẹ̀ṣẹ̀ tí mo sì ní. So ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́, tó ń sọ̀rọ̀ nípa pé kẹ́ má dáàbòrò fáyàṣe lóhùn, mo wà in support. Níbi tá a fẹ́ ṣe, ẹ ká ṣe within our fans, a fẹ́ politics láti dá sí i. Then nípa ọ̀rọ̀ ìyá Mohbad, mo sọ fún yín pé mo ní woman yẹn, ó wà mentally sick. Ṣé mọ̀ pé Mohbad ti fix wedding fún bàbá àti ìyá ẹ̀? Wedding yẹn kù a month ni Mohbad kú. Cordial relationship ti wà láàrin bàbá Mohbad àti ìyá Mohbad padà kí Mohbad tó kú, because Mohbad ti force bàbá ẹ̀ mẹ́ta kí bàbá yẹn love Mohbad to the core, kò fẹ́ kọ̀rọ̀ sí Mohbad lẹ́nu. Mohbad ti force bàbá ẹ̀ pé ó gbọ́dọ̀ remarry ìyá òun, kọjọ máa gbé pọ̀. Bàbá yẹn dẹ̀ ti gbà sí Mohbad lẹ́nu. Wọ́n ti fix ọjọ́ tó máa ṣe wedding. Ọjọ́ yẹn kù oṣù kan ní Mohbad kú. Ṣó wá yẹ kí ìyá Mohbad wá pa bàbá Mohbad tì, kó wá lọ liaise pẹ̀lú àwọn ohun mi? Ìjọba fi rí i pé woman yẹn kò normal, kò woman yẹn ò gbádùn rárá àtọ̀. So tí àbúrò ẹ̀ obìnrin tí mo mention pé kílódé tí ò dá sí inú findings náà, mo gbọ́ pé ó ti marry, ọ̀dọ̀ ọkọ ẹ̀ ló wà. So ìwọ̀nba ló lè ṣe, nǹkan tọ́kọ ẹ̀ bá fẹ́ kó ṣe ló máa ṣe. So àwọn nǹkan tí mò ń sọ fún yín, legit ni o, right source látọ̀dọ̀ bàbá Mohbad ni, nítorí ẹ̀yin méjì náà ni mò ń tẹ̀lé on media, ẹ̀yin àti Oríyọmí Hamzat. So inú mi dẹ́ dùn wípé Oríyọmí Hamzat náà wọ́n ti lọ́wọ́ sí ọ̀rọ̀, because Oríyọmí Hamzat ló grant live interview pẹ̀lú bàbá Mohbad tí mo ẹ̀ṣẹ̀ wò tán láìpẹ́ yìí ni, 7 hours ago ni wọ́n ṣe live ẹ̀. So rìṣó ẹ̀ lèmi ń wò. Bẹ́ẹ̀ bàbá Mohbad ti sọ so many things. Wọ́n made mention nípa aṣọ ẹ̀jẹ̀ nígbà tó débẹ̀. Wọ́n made mention bí Darosa ṣe náwó lavishly. Wọ́n made mention pé Mohbad ní 2 acres of land tí ìwé yẹn, ìwé ilẹ̀ yẹn, ọwọ́ ìyá Wùnmí ló wà. Ó dẹ̀ hàn sí bàbá Wùnmí náà wípé it is true pé Mohbad ní 2 acres of land àti one plot of land níbòmíì. Ìyá Wùnmí dẹ̀ ń deny pé Mohbad ò ní 2 acres of land. So but I'm so happy lẹ́ni, mo wà so relieved lẹ́ni pé àti ní àwọn gbòógì méjì tí wọ́n ń bá wa dá sọ̀rọ̀ yìí, QH Radio àti Agidigbo Radio, which is radio Oríyọmí Hamzat. So mo mọ̀ pé with this, justice will prevail, either by fire, by force. So àwọn Wùnmí bó ṣe wà yìí nísìnyí, Wàhálà tuntun dé bá ìdílé wọn báyìí, because àwọn náà máa ti rí live interview tí Oríyọmí Hamzat bàbá Mohbad ṣe lénìí. So ọ̀rọ̀ tí Mohbad sọ pé gbogbo tó lọ́wọ́ ní kú òun wọn ní nísìnyí, wọ́n ẹ̀ tún ṣe bẹ̀rẹ̀ wàhálà ni. Based on ẹni tó lóun fẹ́ sanwó DNA, àbúrò Fáyọ̀ṣe àbíkílẹ̀ pé àwọn ò faramọ́ o, politics ni. And bàbá Mohbad fúnra ẹ̀ ti sọ, ó ní lóòótọ́ nínú interview tí Oríyọmí Hamzat ṣe fún pé lóòótọ́ òun lòun bí Mohbad, pé but as at now, Mohbad ti kú lọ́mọ òun, ó ti dọmọ gbogbo ayé, because àwọn ò fẹ́ rubbish effort youths àti fans. Nǹkan táwọn fans yìí demand fún làwọn náà demand fún, which is autopsy result at all cost àti DNA. Pé táwọn bá dẹ̀ máa ṣe DNA yẹn o, ọ̀nà méjì làwọn ti fẹ́ ṣe. Oríyọmí Hamzat ti fún bàbá lọ́kàn balẹ̀ pé àwọn máa gbé DNA yẹn. Mo wò live pé àwọn máa gbé DNA. Oríyọmí Hamzat tó dẹ̀ ṣe tìrì, wọ́n ti ṣe so many things tí mi ti rí pertaining mọ́ DNA. So ọkàn ti balẹ̀ ń bẹ̀ yẹn. So ọdẹ àṣọ wa pé gbogbo bàtà bá ń lọ fún sitting ní court, àwọn á máa appear ń bẹ̀. So ọ̀rọ̀ yìí ó ti níyànjú báyìí. So ọmọ Wùnmí ní ìsinyìí, wàhálà tuntun dé bá wọn.
Ó lágbára. Ó lágbára.
So ibi tí n fẹ́ fọ̀rọ̀ mi gúnlẹ̀ sí ni pé àfaramọ́ ẹni tó lóun fẹ́ ṣe DNA, tó fẹ́ kó DNA lẹ̀, àfaramọ́. Politician ni wọ́n. Ìyábọ̀ Òjó ti connect mọ́ bẹ́ẹ̀. So àfẹ́ ojú ọ̀rọ̀ làwọn fẹ́, àfẹ́ kan tó máa dọ̀rọ̀ rú. Ẹ ṣeun.
Ok, ẹ ṣe gan ni, àdúpẹ́. Ẹni ó bá sọ pé ẹ̀yin fans wa ò ní làákàyè, onítọ̀hún gan fúnra ẹ̀ ní ò mọ nǹkan tó ń ṣe o. Tí èèyàn bá ní ẹ̀yin fans mi bẹ́ẹ̀ ní làákàyè, onítọ̀hún gan fúnra ẹ̀ ní ò mọ nǹkan tó ń ṣe. Torí pé gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀bìtìkọ̀bìtì, àwọn ọ̀rọ̀ ńláńláńlá tẹ máa ń mú jáde, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń shock mi gan, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń ya èmi gan lẹ́nu. Anyway, Ọlọ́run ò ní pa yín fún wa, kò dẹ̀ ní pa àwa náà fún yín. Gbogbo wa àjọ máa pẹ́ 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 pẹ́. Ẹ ṣe gan ni, ẹjá tó tẹ̀wájú.
Aláàjì, ẹ kalẹ́ lọ́dọ̀ wa níbí, ẹ kó ojúmọmọ ní ọ̀dọ̀ yín o, ẹ kú iṣẹ́ o, adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun o, ẹ ṣé o, ẹ ṣé o, àtẹ̀yìn àti àwọn ìbejì yín, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ yín o, bẹ́ẹ̀ ṣe ń bá wa tọ́jú ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń bá wa tọ́jú ọ̀rọ̀ yìí nìkó, ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe bá wa yànnà náà, ẹ tẹ̀ ń tú palẹ̀, ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ bàbá Mohbad ni mo fẹ́ dá sí o. Ẹ jàre, kí ni bàbá ẹ gbà lọ́wọ́ àwọn pípù iná? Kí ló ṣe fún wọn? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ wọ́n? Ṣé lórí pé bàbá ẹ ń sọ òótọ́ pé òun fẹ́ rí mọ ikú tó pa ọmọ òun, tí òun náà wá tún fi kú lé bàbá oníbàbá káàkiri yìí, tí òun náà tún fi kú lé káàkiri sí yìí? Ẹ máa gbà wá, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa gbà wá, ẹ máa bá wa ṣàánú nù bàbá Mohbad. Àánú máa ń ṣe mí báyìí, àánú ẹ máa ń ṣe mí. Èní yìí tí Oríyọmí Hamzat tó ń interview bàbá ẹ, omi ojú mi ń wọ̀ pẹ̀rẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ni. Ẹ abiyamọ gidi ni bàbá ẹ. Ẹni bá tẹ̀ rí bó ṣe ń ṣe lọ́dọ̀ Oríyọmí Hamzat lẹ́ni, á mọ̀ pé bàbá ẹ abiyamọ gidi ni, abiyamọ gidi ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká ṣùgbọ́n bàbá ẹ̀ kọ́ máa tún lọ pàdánù bí ìṣe tó ṣe bó ṣe pa ọmọ ẹ̀ dànù. Ṣé lórí pé bàbá ẹ̀ ń sọ òótọ́, tí ò darapọ̀ mọ́ àwọn ọlọ̀tẹ̀, tí ò darapọ̀ mọ́ àwọn ọ̀dàlẹ̀, tí ò darapọ̀ mọ́ ìyàwó ẹ̀ àti Wùmí àti ìyá Wùmí, tí ò darapọ̀ mọ́ wọn? Ẹ́ abiyamọ labiyamọ máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ìkòríta tán tí máa abiyamọ gidi lélẹ́yìí, abiyamọ gidi ní bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ tún bàbá wa ké gbàjarè síta. Ẹ jàre o, bàbá mi Quadri Hamzat, ẹ túbọ̀ bá wa ké gbàjarè síta lórí ọ̀rọ̀ bàbá Mohbad o, kọ́ máa tó lọ mú síkún bí ìṣe tán ṣe mú ọmọ ẹ̀. Iléeṣẹ́ yín ò ní jóná o, ẹni fi ro ilé gbà o, ẹni sọmọ nù láìrò tẹ́lẹ̀, ẹni sọ̀yàwó nù, ẹ̀yin fúnra yín gan ẹni sọ dànù o.
Ẹni sọdànù mo bí yín lójú láìrò tẹ́lẹ̀ o. Ẹ dàgbà, ẹ fọwọ́ pawó, ẹ fèrè sí gbóbi o. Gbogbo àwọn ìbejì yín yẹn náà, lágbára Ọlọ́wọ́n ní sọdànù. Gbogbogbò wọn ló máa wúlò fún wọn, ògo tí yín náà wúlò fún yín o. Lágbára Ọlọ́run, ìràwọ̀ yín ò ní wọ̀ kùkù o. Ẹ ṣé gan ni o. Ẹjọ́ túbọ̀ bá wa ké gbàjarè síta o. Àánú bàbá ẹ̀ ń ṣe mí o, àánú ẹ̀ ń ṣe mí gan. Gbogbo àwọn blogger tó jẹ́ interview yẹn, ẹjọ́ tẹ́ bá wa sọ fún wọn, yàtọ̀ sí ẹ̀yin àbírú tẹ́ni ọmọ ológo yẹn, kó má tẹ̀ dá anybody kankan lóhùn, kó má jẹ́ táwọn, torí mo rí òpònú kan tó ní kí bí ìbẹ̀rẹ̀ orúkọ kí má dárúkọ ẹ̀ tán torí orí ètò, bóyá ẹ má gbé síta mi mọ̀, tó lọ interview bàbá yẹn, tó lọ ń gbé sórí kinní, tó jẹ́ pé òun náà tún gbé káàkiri lórí Facebook. Ẹ jọ̀ọ́, kẹ́ bá wa sọ fún wọn káwọn rádaràda kankan má tẹ̀ lọ, kó má tó gbà wọ́n láàyè láti má interview ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí bàbá yẹn gan báyìí bó ṣe wà yẹn, òun kọ́ ló rìn kiri, òun kọ́ ló ń sọ̀rọ̀, òun kọ́ bàbá yẹn kọ́ ló ń sọ̀rọ̀. Bó ṣe wà yẹn, iyì ẹ̀ ó ti pòrúurú, iyì ẹ̀ ó ti pòrúurú gidi ni. Ìkòríta kò yé mi, òun ni bàbá yẹn wà lọ́wọ́lọ́wọ́ yìí. Àwa ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá náà ló dẹ̀ lè máa fọkàn bàbá yìí balẹ̀ àti irú yìí náà. Ẹjọ́, kẹ́tùbọ̀ máa bá wa pé kẹ́ máa fi lọ́kàn balẹ̀. Tó bá dẹ̀ ráàyè sírú bíi Bẹ̀nẹ̀ yẹn, ó lè lọ bẹ̀. Ẹjọ́.
Ẹ ṣé mọ̀, ẹ ṣé ìyá wa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ni, ìyá Èkìtì. Ah, ìyá wa dáadáa ni wọn. Ẹ já máa lọ́lé fún náà, ẹ já máa lọ́lé fún náà, kálíbà láǹfààní àti tó padà wà nígbà míì. Ẹ ṣé gan ni tẹ́ ń tẹ̀ sí wa, ẹ dẹ̀ ṣé gan ni tẹ́ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Tiyín tòótọ́, Quadri Hamzat, àtúpàdé. Ẹ ṣé gan ni o, àdúpẹ́.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.